Urgent message rèé o fún President Tinubu. Ẹ share kó dé ọ̀dọ̀ ààrẹ. Wòlíì Fálẹ́yìmú Ọlágoróyè ló mà ti sọ àsọtẹ́lẹ̀ o pé ọ̀wọ́n gógó nǹkan ṣì máa pọ̀ sí Nàìjíríà, èyí tó máa mú káwọn èèyàn jáde lóníràbájì gan láti protest. Lóòótọ́, àwọn èèyàn ti ń fi ẹ̀hónú wọn hàn tẹ́lẹ̀, wọ́n ti ń protest káàkiri nítorí ìyà tó ń jẹ àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó tiẹ̀ jẹ́ pé nínú ẹ̀gúngọ̀gàn ẹ̀gúngọ̀gàn náà ni kinní kan ti ń ṣẹ̀ṣọ́, àwọn kan sì ń ríṣe pẹ̀lú gbogbo ohun tó ń lọ nílùú yìí. Àmọ́ àwọn mẹ̀kúnnù ń kọ́ ẹ̀ tí wọ́n ní connection, tí wọ́n mọ̀yàn kankan, tó jẹ́ pé bọ́n bá ti ṣiṣẹ́ òòjọ́ wọn ẹ̀ kí wọ́n mú sẹ́nu náà ni. Ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù ló ń jẹ ṣégeyà lélẹ́yìí tí Nàìjíríà kó ara ẹ̀ sí yìí o. Dọ́là lọ sókè gorogo ńgbà kan, nígbà kan wọ́n ló wálẹ̀ díẹ̀, ṣùgbọ́n ọ̀wọ́n gógó oúnjẹ ò lọ́ọ́lẹ̀ bó ṣe yẹ kó lọ́ọ́lẹ̀. Dọ́là náà ni wọ́n ló tún ti ń padà gòkè yìí o. Wòlíì yìí ṣàlàyé o lórí ìdí tí ìjọba Tinubu sì ṣe máa nira jù báyìí lọ. Ẹ̀rí pé ó lágbára, pàápàá bó ṣe ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó epo tó wọ́n gógó àti gbogbo nǹkan oúnjẹ tó jẹ́ pé ojoojúmọ́ làwọn èèyàn ń kó ìrora làwọn èèyàn ná pariwo síta pé eléyìí lágbára o, eléyìí kún àwọn o, àwọn ló kàn báyìí o. Ọ̀pọ̀ àwọn èèyàn ńlẹ̀ Yorùbá, ọ̀pọ̀ àwọn èèyàn ńlẹ̀ Nàìjíríà káàkiri ló ń kérora lórí ọ̀wọ́n gógó tó jẹ́ pé àwọn èèyàn lè gbé ìgbé ayé tó rọrùn mọ́. Kí ló fà á? Ìgbésẹ̀ wo ló yẹ kí ìjọba gbé? Kí ló yẹ kí wọ́n ṣe? Wòlíì yìí sọ̀rọ̀. Wòlíì Ọlágoróyè ṣàlàyé ìdí tí Nàìjíríà ṣe ń jẹrú ìyà báyìí. Ẹ já gbọ́ wọn. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Nǹkan tí bọ̀ máa gbówó lérí sí ni mo sọ fún yín, tó bá tó stage tí ó ti ń sìn, wọ́n sì máa protect.
Àwọn protest.
Gbogbo àkànyàn kòkìrì tó jẹ́ pé oríṣiríṣi ló máa ṣẹlẹ̀.
Ṣé bí ló máa fà á ni?
Ah, nígbà tí nǹkan bá bẹ̀ sí gbówó lérí sí, tí nǹkan á túbọ̀ máa wọ́n sí, kò sì lè reduce, kò sí nǹkan túbọ̀ máa wọ́n sí ni. So ó lè máa fa protect fún aráàlú.
Bọ̀sí wọn nígbà
Mo ti sọ fún yín pé epo yìí, mo ti sọ fún yín lọ́jọ́ yẹn bó ṣe máa increase ju 500 yẹn nígbà tẹ́ wá June. Mo ní ẹ bá bá lọ títí títí ó lè á wọ 1,000.
Bá ṣe ń bá
After bẹ́ẹ̀ ni, after bá bẹ Ọlọ́run lórí ẹ̀ ni. Torí nígbà tí àwọn mẹ́kàkà
Ẹ gbọ́ ohun tí wòlíì Ọlágoróyè ń sọ nípa ìyà tó sì máa jẹ Nàìjíríà. Ọlọ́run má jẹ́ jìyà ńlẹ̀ Nàìjíríà o.
Ó máa sọ dọ́là di 200. Mo sọ fún yín pé kò lè reduce ẹ̀. Tẹ́ bá lọ market at now ṣe ẹ̀ mo yẹ tó ń ta dollars ní báǹkì náà tí ó ti ń sìn. Ẹ gbàgbé yẹn. Tí ẹnìkan bá ní miracle kan, ìdán kan lòún fẹ́ pa fún Nàìjíríà tí Nàìjíríà máa ṣe òun ṣe kinní kankan, irọ́ ni. Ọlọ́run ti sọ fún mi pé láàárín oṣù 6 tí ìjọba ẹ̀ bá change, kí n fi iṣẹ́ Olúwa sílẹ̀. Ó dà yẹ pé kì í ṣe òun lòún rán mi iṣẹ́, torí ṣé Jésù kan bá bá orílẹ̀-èdè yìí.
Láàrin oṣù 6 àkọ́kọ́ aṣíwájú.
Bẹ́ẹ̀ ni, láàárín oṣù 6 tó bá change, òun ló sọ fún mi pé bí mo sọ pé wọ́n á fi iṣẹ́ Olúwa sílẹ̀, kí n fi sílẹ̀, kí n mọ̀ pé kì í ṣe Ọlọ́run ló bá mi sọ̀rọ̀, pé èṣù ló ń bá mi sọ̀rọ̀. Òun ni ó dìgbà, kì í ṣe Nàìjíríà nìkan, mo repeat ẹ̀ fún yín, ó dìgbà tí Mẹsáyà ẹ̀ bá dé lára máa tu Nàìjíríà àti gbogbo àgbáyé. Kì í ṣe Nàìjíríà nìkan ni wàhálà tí wọ́n máa bẹ̀rẹ̀. Mo ti sọ fún yín kọjá. Mo kà á ní ìjẹta pé àwọn ọmọ daṣẹ́ sílẹ̀ ní Ghana lórí ọ̀rọ̀ epo lọ́hùn. Kì í ṣe Nàìjíríà nìkan, mo ti sọ àsọtẹ́lẹ̀. So kì í ṣe ọ̀rọ̀ Nàìjíríà nìkan, bọ́lọ́hun ṣe sọ nìyẹn.
Bàbá, àwọn kan ti ń béèrè, wọ́n ní bàbá ṣe ń bọ́lọ̀ sọ̀rọ̀, báwo lọ́nà ṣe ń bá yín sọ̀rọ̀. Àwọn kan ń béèrè, máa ń pè bàbá yín, báwo ló ṣe ń bọ́lọ̀ sọ̀rọ̀, báwo lọ́nà ṣe ń bá sọ̀rọ̀.
Ẹ wòlíì làwa, Ọlọ́run máa ń bá wòlíì sọ̀rọ̀ nú àgọ́ ni. Ó yàtọ̀ ká ríran ká máa tà èdè máa ríran, ká ríran ká máa rí fíṣàn, yàtọ̀ sí wòlíì tọ́lọ́run bá ń sọ̀rọ̀ lágọ̀ọ́. Òun ni Ọlọ́run sọ fún Áárónì àti ẹ̀gbọ́n Mósè tó sọ pé oníṣẹ́ wọn dàbí Mósè tí mò ń bá sọ̀rọ̀ nú àgọ́. Nú àgọ́ lọ́lọ́run ti bá wòlíì sọ̀rọ̀.
Ẹlòmíì lè lọ gbágbára, ẹlòmíì lè wẹ́jú, ẹlòmíì lè dọ́gbọ́n sí i, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá bá ń sọ̀rọ̀ nú àgọ́ ni ó mọ́ lọ́run ṣe bá wòlíì ẹ̀, ó ṣe kíni, ó bó ṣe bá ń sọ̀rọ̀.
Nínú àgọ́?
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ yẹn sà?
Kí àgọ́? Kí ni ìtumọ̀ àgọ́?
Ní kọ̀rọ̀ ni, ní àgọ́. It's a place tọ́lọ́run bá fẹ́ bá ìránṣẹ́ sọ̀rọ̀, òun ló máa bá sọ̀rọ̀ in a special place. Òun là ń pè lágọ̀ọ́.
Ẹ má bínú sá, ẹ náà fi tí Mẹ̀sáyà náà bá dé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Jésù ni àbí Mẹ̀sáyà?
Kìí ṣe Jésù wa ti sọ tẹ́lẹ̀, tó máa jẹ́ bí
Ẹ gbọ́ ohun tí wòlíì Ọlágoróyè ń sọ nípa ìyà tó sì máa jẹ Nàìjíríà. Ọlọ́run má jẹ́ jìyà ńlẹ̀ Nàìjíríà o.
Ondo State tá a yí padà.
Oǹdó yìí náà sì ni.
Bẹ́ẹ̀ ni.
Joseph sì ni bàbá rẹ̀.
Bẹ́ẹ̀, a yí padà.
Ọmọ ọba o.
Ọmọ ọba òwòdẹ ní.
Ọmọọba, bẹ́ẹ̀ ni. A sọ ní ayé Buhari, ẹ jẹ́ sọ fún yín, mo sọ nígbà yẹn, mo ní kò sọ̀nà tó máa ṣe.
Àgbẹ̀sí.
Inú mi dùn pé o record ẹ̀ wà lára ìyá wíìtì nígbà tí wọ́n gbé ìbò fún yẹn yá àdúrà tí ò wọlé náà tá a ṣe. Mo tún repeat ẹ̀ papọ̀ pé bó kú ọjọ́ kan pé Buhari ń padà ń bọ̀, ẹ wá ṣe lórílẹ̀‐èdè. Ṣé kò ṣe mo ládẹ̀ lọ́dún 8 yà á pé ṣé kò lọ́dún 8 yẹn? Májẹ̀mú tọ́lọ́run dá ó dìgbà yẹn ká tó ní peace. Nǹkan tó Ọlọ́run sọ pé ìlérí tóun ṣe fún kò yí padà rárá rárá. Òun ló sọ fún mi pé tó bá fi pé oṣù 6 tí ìjọba yẹn bá yí padà, tí ò bá wọ́ọ̀sì ju ti Buhari lọ, kí n fi iṣẹ́ yìí sílẹ̀. Àjẹ́ pé èṣù ló bá mi sọ̀rọ̀ pé òun ń ṣe Ọlọ́run.
Oṣù 6.
Bẹ́ẹ̀ ni, a sọ ìdí ẹ̀ nítorí pé ẹ̀mí wọn lé ẹ̀mí ẹ̀ láti pa ni lọ́lọ́run fi ṣéǹjì ẹ̀ ní ọ̀pọ̀ ní ló fi ààyè sílẹ̀ kẹ́ ẹ dìbò ẹni tó bá wù yín kẹ́ ẹ gbé síbẹ̀.
Àwọn tí wọ́n ń darapọ̀ máa ní ojú lójú òpó lórí ẹ̀là, wọ́n ní bàbá, nǹkan tẹ́ sọ fún wa tẹ́lẹ̀ ni pé báṣáájú bá wọlé, ẹ̀ di babaláwo. Nísìnyí ẹ̀ tún ní ẹ̀ ṣe babaláwo mọ́.
A ti ẹ nísòro eléyìí tá a sọ, àti clear àbẹ̀ yẹn, a ti sọ̀rọ̀ fún wọn. A dẹ̀ ti sọ pé tó bá da July, onímọ̀jẹ̀mú pé kì í ṣe lórí aṣáájú nìkan. Onímọ̀jẹ̀mú tí mo bá Ọlọ́run dá tó mo sọ fún Ọlọ́run sọ pé 2035 ní Nàìjíríà máa fi jìyà, ó dá 2035 ní Nàìjíríà tó settle. Èmi mo gbé àdúrà kalẹ̀ ńgbà yẹn, mo repeat ẹ̀ pé kí Ọlọ́run jẹ́ kó jẹ́ 2025, pé ìyà yìí máa pọ̀ jù. Mò ń repeat ẹ̀ ńgbà yẹn, tó bá lọ kó lọ wo YouTube mi. Ọlọ́run rẹ̀ ló ń gbọ́. Èmi rẹ̀ tó wá sọ fún Ọlọ́run tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, mo ti mọ̀ pé anybody tó bá wọlé, mo lè ti sọ lọ́jọ́ yẹn náà pé inú gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí
Ẹ gbọ́ ohun tí wòlíì Ọlágoróyè ń sọ nípa ìyà tó sì máa jẹ Nàìjíríà. Ọlọ́run má jẹ́ jìyà ńlẹ̀ Nàìjíríà o.
Bọ́lá Tinubu ló
Wọn ló kó fà. Èmi dẹ̀ ti mọ̀ pé tí ó bá ti yí padà tó ti ẹ̀ sìn, tọ́lọ́run bá ti ṣe, ìyá máa jẹ́ kò sẹ́ni tó máa wà ń bẹ̀. Kì í ṣe Tinubu nìkan mo sọ ń pa ẹ̀, mo sọ Àtíkù náà. Ó dà pé àwọn pépà mi gbé. Mo sọ Tinubu àtàtìkù pé tí wọ́n bá wọlé, èmi lè mọ̀ pé tí wọ́n bá wọlé, ìyà máa jẹ orílẹ̀-èdè yìí. Kò sí changes látúbọ̀ máa nìnira túbọ̀ máa ṣẹlẹ̀ ní ọmọdé àmọ́ àgbà àmọ́ tí ó ti ń sìn. Mo lè ti bá lọ́run dá májẹ̀mú pé tí ò bá ti ṣe pé èmi ò ní ṣiṣẹ́ ọlọ́wà ìyẹn. Ọlọ́run reply mi sìn kì í àti sọ̀tọ̀rọ̀ ayọ̀ ta ṣíwájú kọjá tiẹ̀ tí mo sọ pé kò gbọ́ àdúrà pé báyìí báyìí báyìí. Ọlọ́run dẹ̀ fi yé mi pé àwọn tí mò ń jà fún ọmọ wọn kí ìyà má jẹ wọn, tí wọ́n súnmọ́ Ọlọ́run, tí ọwọ́ wọn mọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́ wọn kún fún ẹ̀jẹ̀ àti ìpànìyàn, àṣòtítọ́, àṣòdodo ṣó ti ń sìn. So a gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ wa, a gbọ́dọ̀ jìyà yìí ká sì mọ̀ pé òun Ọlọ́run. So tẹ́ bá wá ronúpìwàdà, tẹ́ bá ronúpìwàdà, tẹ́yìn Ọlọ́run bá ń pọ́nìṣ èèyàn, tẹ́ bá ronúpìwàdà, Ọlọ́run á ṣe wá yí padà. Ẹ̀ wo àwọn ọmọ Ísírẹ́lì, 400 years lọ́n fi jìyà. Ìgbà tí wọ́n ronúpìwàdà, Ọlọ́run ṣe kí ni? Ó fún wọn ní ìgbésí ayé rere. Israẹli náà ló da ilẹ̀ mímọ́ lénìí tá à ń pariwo wọn kiri lénìí, tọ́lọ́run ṣe májẹ̀mú sí pé kò sí ogun kóhun wọn tó lè ṣe kí tó lè borí wọn.
Wòlíì yìí ti sọ̀rọ̀ o. Ṣe mọ̀ pé àwọn wòlíì mìíràn bẹ́ẹ̀ náà, àwọn náà ti sọ̀rọ̀, wọ́n ti ṣàlàyé pé wọ́n sọ àsọtẹ́lẹ̀ lóríṣiríṣi bọ́rọ̀ Nàìjíríà ṣe máa rí. Ìgbà kan wòlíì kan tí àwọn kan tiẹ̀ jáde, wọ́n nígbà tó bá máa tó bí oṣù 6, nǹkan máa yí padà. Nígbà tó bá máa fi di oṣù kẹfà, lẹ́yìn tí ààrẹ Tinubu bá ti wọlé, pé gbogbo nǹkan máa sì mẹ̀dọ̀, gbogbo ẹ̀ máa da, wọ́n máa dùn. Àmọ́ kò jọ pé ó ti fẹ́ jọ bẹ́ẹ̀ báyìí o. Wòlíì Fágoróyè, Ọlágoróyè náà ni wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ pé ó di dandan kí Nàìjíríà jẹ̀yà yìí o, àfi.
Kí Ọlọ́run kó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba Tinubu, ìgbésẹ̀ wo ló yẹ kí wọ́n tètè máa gbé? Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan gbàgbọ́ pé Tinubu kọ́ ni Messiah, bẹ́ẹ̀ làwọn kan sì sọ pé bí Tinubu bá wọlé yóò dáa. Ṣùgbọ́n ìgbésẹ̀ wo ló yẹ kí ìjọba gbé kí gbogbo ọ̀wọ́n gógó nǹkan yìí lè lọ́ọ́lẹ̀, kára lè dẹ àwọn èèyàn, kéku ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn, nítorí bébi bá ti pa ọmọ èèyàn jù, kò ní fọhùn bí èèyàn mọ́ o, yóò máa sọkún bí iwin ni o. Ẹ̀yin èèyàn wa, kí lèrò yín lórí ohun tí wòlíì yìí sọ nípa ibi tí Nàìjíríà ń lọ lọ́wọ́ báyìí báyìí? Kí ni ìgbésẹ̀ tó yẹ kí ààrẹ gbé? Ìgbésẹ̀ wo náà ló yẹ kí àwọn adarí, ìgbésẹ̀ wo náà ló yẹ kí àwọn adarí inú ẹ̀sìn ńlẹ̀ Nàìjíríà kí wọ́n gbé kí ìrọ̀rùn kó lè dé bá gbogbo mùtúmùwà? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.